Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, mo kí yín káàkiri àgbáláyé níbikíbi yòówù tẹ́ wà tẹ́ tí ń wò mí. Ọmọlúkà lórúkọ tí èmi ń jẹ́ o. Mo kí yín lọ́mọdé lọ́mọdé, mo kí yín lágbàlagbà, mo kí yín lọ́kùnrin, mo kí yín lóbìnrin. Ọmọlúkà yín kúkú rèé tí ò pé méjì. Mo kí yín ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tó òtítọ́ àti òdodo, mo kí yín a kú oríire. Ẹ kí dẹ̀ ni ìròyìn ayọ̀ tí mo mú wá fún yín lénìí? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, mo ti sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà pé ìròyìn ayọ̀ ni Ọlọ́run fún mi tí màá máa mú wá fún yín lóòrèkóòrè. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ní àsìkò kan sẹ́yìn, mo promise, mo ní mo máa lọ́dọ̀ bàbá wa Professor Adébánjí Akíntóyè, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ gbọ́ wípé àwọn ìkà kọlọ̀rọ̀ sí ẹ̀dá wọn lọ ṣe àkọlù sí inú ilé bàbá ìyẹn ní inú ilé wọn kan ní ìlú Àdó Èkìtì. Mo dẹ̀ fi dá yín lójú, mo ní kò sí wàhálà, kò séwu. Bí ògo ti ń jẹ́ tọlọ́run, mo wọ Kútọ́nù, mo dẹ̀ dọ́dọ̀ bàbá. Tí mo bá ti ń parí ọ̀rọ̀ yìí débì kan, màá gbé fídíò yẹn sí kẹ́yìn fúnra yín gbọ́ ohun tí bàbá fúnra wọn tí wọ́n sọ, kẹ́ bá lè mọ̀ pé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà ni bàbá fi jókòó síbi tí wọ́n wà. Kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́, kò dẹ̀ sí gbọ̀n rìrì ní ọ̀rọ̀ wa. Àlàáfíà ni bàbá wà, kò sí wàhálà, kò dẹ̀ sí ìdààmú. Ntẹ́mi kàn fẹ́ kẹ́ mọ̀ ni pé bàbá fi iṣẹ́ kékeré kan rán mi. Iṣẹ́ tí wọ́n fi rán mi sẹ́yìn ọmọ Yorùbá ni wípé wọ́n ní àgbájọwọ́ la fi sọ̀yà. Bàbá làjèjì ọwọ́ kan báyìí wọn ò gbẹ́rù dòrí. Wọ́n ní kí a fi ìmọ̀ ṣọ̀kan, wọ́n ní ká papọ̀, wọ́n ní ká jẹ́ kí ìmọ̀ wa kó ṣọ̀kan, kí ohun tí gbogbo wa tá à ń wá, tá à ń jà sí, kó ba lè tètè tó wa lọ́wọ́. Ihun tá à ń jà fún, ihun tí wọ́n ń fẹ́, ihun tó ń fẹ́ nínú ọkàn ẹ, òun ni bí ìran Yorùbá ṣe máa bọ́ nínú ìgbèkùn, bí ìran Yorùbá ṣe máa jáde kúrò nínú wàhálà, bí ìran Yorùbá ṣe máa bọ́ lọ́wọ́ ìmúnisìn Nàìjíríà, lọ́wọ́ ìfìyàjẹni Fúlàní, bí a ṣe máa bọ́. Ohun tí ẹ̀yin tẹ́ ń wá nìyẹn, ohun tèmi náà ń wá nìyẹn, ohun tí bàbá Professor Akíntóyè ń wá nìyẹn. Bàbá dẹ̀ fi sọ fi dá orí ní ká ní tá a bá ti fi ìmọ̀ wa ṣọ̀kan, ó ní kò síbi tá à ń lọ, ká má tanra wa jẹ, torí pé kí ni àìrìnpọ̀ ìmọ̀ fìyà jọmọ ejò ní o. Tí ejò bá jọ rìn papọ̀, tí ọ̀ka ń wọ́ lọ, tí sèbé tẹ̀lé, tí paramọ́lẹ̀ tẹ̀lé, tójòlá tẹ̀lé, wọ́n ní kò sí ọdẹ tó bá kó wọn lọ́nà, ó máa mú eré ni, ó máa sá àsáfẹ́ ẹ̀kú ni. Ṣùgbọ́n tó bá jẹ́ lẹ́yọlẹ́yọ ni wọ́n rìn, ṣíkún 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 ni wọ́n máa máa mú gbogbo wọn lẹ́yọlẹ́yọ. Ìdí tí bàbá ṣe tẹnumọ́ nìyẹn pé ẹ jẹ́ kí ìmọ̀ wa kó ṣọ̀kan, kí ohun tá a fẹ́ gbà kó lè tètè tó wa lọ́wọ́. Ìdánilójú dẹ̀ wà yìí pé kò ní sí ewu nínú agbá bí ògo ti ń jẹ́ ti Ọlọ́run ní àìpẹ́ tó tiẹ̀ ti dé tán yìí, orílẹ̀-èdè wa máa ṣe kí ni, ó máa tó wa lọ́wọ́. Fídíò yẹn máa fi hàn yín, ẹ wo ti bàbá, ẹ tún wo ti èmi àti White Lion, ẹ̀yẹn ní Ọláyọmí Kóìkí, ẹ tún wò náà, torí mo tún dọ̀dọ̀ ẹ̀, àtúnjọ sọ̀rọ̀, àjọ fi ohùn kóhùn, àjọ fi ìmọ̀ lúmọ̀, àjọ fi kùn lúkùn, àforíkorí, àtúnsọ̀rọ̀, ẹ tún gbọ́rọ̀ lẹ́nu White Lion Ọláyọmí Kóìkí, akíkanjú ọmọ Yorùbá. Bàbá wa olóyè Sunday Ìgbòho, ẹ tún gbọ́ tiwọn náà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá pé bí gbogbo nǹkan ṣe rí lásìkò yìí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé n tí a ní lọ́kàn láti ṣe lọ́wọ́ lòun ni mega rally tó ń bọ̀. Ìwọ máa kópa, èmi máa kópa, gbogbo wa pátápátá la jọ máa kópa nínú mega rally tí a fẹ́ ṣe yìí. Ìdí dẹ̀ ni wípé mega rally tí à ń sọ nípa ẹ̀ yìí, ìyẹn máa ní agbára o. Kì í ṣe ordinary rally tá a ń ṣe sẹ́yìn tó jẹ́ pé oníkálukú á kàn ṣe tiẹ̀, àádẹ́ máa oníkálukú á dẹ̀ gbálé lọ. Eléyìí tó ń bọ̀ yìí, ó máa ní agbára. Òfin ò sọ pé ká má ṣe rally, a máa ṣe. Àní bà nǹkan jẹ́, àbá ìlú jẹ́, àdá wàhálà sílùú, àkọ́sí hold up, àkọ́sí go slow, àbá nǹkan. Ṣùgbọ́n rally tá a fẹ́ ṣe, rally tó máa milẹ̀ tìtì ní. Láìpẹ́ wọ́n máa announce, àwọn adarí wa, àwọn aṣáájú wa, wọ́n máa jáde tó máa announce. Bàbá Akíntóyè, olóyè Sunday Adéyẹmọ, àwọn àgbààgbà àgbààgbà àgbà, àwọn who is who, àwọn think tank nínú ìrìn àjò yìí, wọ́n máa kéde àsìkò gangan tí mega rally yẹn tó máa wáyé, tí ò dẹ̀ ní pẹ́ mọ́.
Ìyẹn ni pé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátápátá, àtọmọdé àtàgbà, ọkùnrin, obìnrin, onílé, àlejò, kí gbogbo yín ṣe kí ni? Ẹ lọ múra, gbogbo yín ẹ lọ múra, ẹ lọ go and get yourself prepared, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́, torí pé kí ni? Àfọ́fọ́tán ojú ìjà ló ń dálẹ̀. A ti kí ẹsẹ̀ bodò, a tún gbọ́dọ̀ kígbe òtútù mọ́. A ti wọnú eléyìí, a gbọ́dọ̀ padà mọ́, àfi tá a bá jà ìjà yìí, àfi tá a bá jà, tá a bá gbára wa nínú ìgbèkùn yìí. Tá a bá sọ yìí pé à ń jà, kì í ṣe pé bóyá à ń jagun tàbá à ń bá ẹnìkan ja ìjà kankan rárá. Ìjà tá à ń jà ní ìjà bá ṣe fẹ́ bọ́ nínú ìgbèkùn. A sì pẹ́nikẹ́ni lẹ́kún, a fìyà jẹ ẹnikẹ́ni, a sọ pé báwo ni tẹnìkan ṣe jẹ́, a sọ pé báwo ni títí lágbájá. Ohun táwa ń fẹ́, ẹ̀tọ́ wa ni lábẹ́ òfin, under the constitution of this country, under international treaty, international law. Ẹ̀tọ́ wa ní láti sọ yìí pé a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, torí pé kí ni? Tá a bá wo population wa, tá a bá wo population wa, a pọ̀ ju ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tó wà lénìí. We are over 70 million. Àwọn míín sọ pé bóyá 60. Tá a bá sọ̀rọ̀ àwa tó bá ṣe real census, àwa tá a wà nù Nàìjíríà lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, we are over 70 million. Tán bá ṣe census ti òtítọ́ àtòdodo, tán ṣe ìkànìyàn, tán mọ nọ́mbà, ẹ mọ̀ yìí pé a over 70 million. Ká má wàá sọ àwọn tó wà ní àwọn orílẹ̀-èdè míì bíi Benin Republic, Togo, Ghana, Sierra Leone, Ivory Coast, gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Tán bá máa ro gbogbo wọn papọ̀, olóye millions tá a jẹ́. Tá a bá lè over 50 million, kí ló dé tẹ́ fẹ́ sọ fún wa yìí pé àtòrílẹ̀-èdè ṣe? Canada ò pé 50 million. South Africa, kí ni population wọn? Kí ni population Algeria and other African countries, even the so-called United Kingdom tó jẹ́ power hub, kí ni population wọn sí tiwa, tó fi wá jẹ́ pé ẹ wá ń wò pé bóyá àtó ẹ ẹ sọ constitution tí ò ní lárí kan fún wa yìí pé Nigeria is indissoluble, indissolvable? Tẹ́ ẹ bá rí pa, tẹ́ ẹ bá pin lẹ́rọ̀, á fi àáké, á fi ṣá, á pin lélẹ̀. Ní tó bá gbà, òun la máa fún un. So nídìí yẹn, Ọlọ́run ti rí, ó ti dá wa bá a ṣe rí. Gbogbo àgbáyé ló dẹ̀ mọ ìran Yorùbá yìí that we are peaceful, we are talented, we are intelligent. At the same time, we are peaceful people. We are not arrogant, we are not cruel. A kì í pààyàn, a kì í bà nǹkan jẹ́. Ìdí bíi làwọn ará burúkú wọ̀nyí dẹ̀ ń gbà wọlé sí wa lára pé kò sí ní tá a bá ṣe fún wọn, àṣegbé ni, torí pé kí ni? Wọn ò ní retaliate, wọn ò ní gbẹ̀san, wọn ò ní ṣe. Kì í ṣe pá a gọ̀, kì í dẹ̀ ṣe pá a mọ̀ tó tọ́, ṣùgbọ́n à ń ṣe gbogbo eléyìí torí pé kí ni? Àwa la mọ ibi tá à ń lọ. Fún ìdí yẹn ń kọ́, tá a bá sọ pé a fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wa, kò sí ìrúfin bẹ́ẹ̀. Tá a bá ti tako òfin Nàìjíríà, tá a bá ti tako ohun tó lòdì sófin, tá a bá nǹkan oníkan jẹ́, tá a dẹ̀ dà lúrú, tó jẹ́ pé lórí òfin la fi ń rìnrìn wa. Ẹ̀mí mo sọ fún yín pé ó kù ìṣẹ́jú tíntínní tí a máa ṣe kí ni, tá a máa gba orílẹ̀-èdè wa, tá a máa jáde nínú ìgbèkùn Nàìjíríà, tá a máa bọ́ sínú ayọ̀ ńláńlá Olúwa wa. Ìyẹn ni pé orílẹ̀-èdè wa, and I can boldly tell you that that nation is going to be one of the greatest nation ever in this planet Earth. Ní agbára Olódùmarè, èmi ń rí, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà ń rí pẹ̀lú mi pé orílẹ̀-èdè wa orílẹ̀-èdè ńlá ni, orílẹ̀-èdè tó máa káàkiri tágbáyé máa mọ̀ ní. Kò sí gbogbo àwọn orílẹ̀-èdè ńláńlá lágbàáyé lénìí tí wọn ò kì í mú ọpọlọ Yorùbá, tí wọn ò mú lò. Táwa bá wá dá dúró ńkọ́? Dájúdájú ó máa wúlò fún wa ju bó ṣe wúlò fáwọn lọ. Àbọ̀rọ̀ la sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀ ó máa dodindi. A ti sọ eléyìí fún yín. Ìdí tí mo dẹ̀ ṣe ń sọ ni wípé gbogbo yín pátápátá, ẹ lọ máa prepare. Ọmọdé ni ẹ, àgbà, ọkùnrin, youth, ẹ go and get yourself prepared, torí pé kí ni? A máa jáde. Tá a bá dẹ̀ jáde, a máa gborílẹ̀-èdè wa. Bàbá ní ká sọ fún yín wípé àwọn lọ́jọ́ táwọn ti ń kéde ìjàngbara Yorùbá Nation pé àwọn ò pariwo fún yín kẹ́ ẹ lọ jà rí, àwọn ò dẹ̀ sọ pé kẹ́ ẹ lọ pààyàn rí, àwọn ò sọ pé kẹ́ ẹ kọlu nǹkan ìjọba, àwọn ò dẹ̀ sọ pé kẹ́ ẹ lọ déédéé gba rédíò tàbí kẹ́ ẹ lọ gba tẹlifíṣàn tàbí kẹ́ ẹ lọ gba secretariat. So therefore, wọ́n làwọn tún repeat ẹ̀, àwọn dẹ̀ ń sọ fún yín pé ẹ má ba ìjọba, bà nǹkan ìjọba jẹ́, ẹ má da nǹkan rú. Ṣùgbọ́n o, ní ti rally, ẹ̀tọ́ wa ni, it is our right Láti jáde láti protest pé this is what we want. Ìyẹn dáadẹ́ ń prepare láti ṣe. Bàbá ní ká sọ fún ẹ lọ prepare. Olóyè ní kí n tún sọ fún gbogbo yín, ẹ lọ jẹ, ẹ jẹ fọ́, ẹ jẹ wédú, ẹ ṣe lá, ẹ ṣẹ̀fọ́ rírò, ẹ jẹ gbogbo, ẹ jẹ gbàǹgbà, ẹ jẹ gbòǹgbò, ẹ pọ́n lá, ẹ pò pọ̀, ẹ mú, ẹ gbé síkùn, ẹ gbé sára. So therefore, níbi tó kù yìí níwọ̀n bá tíntínní, ògo ní fọlọ́run lókè ọ̀run. A máa gba orílẹ̀-èdè wa, kò dẹ̀ sí ní tó máa yẹ. So kó má dàbẹ́ ni pé mo kàn ń sọ̀rọ̀ lọ gbúrúrú, ẹ jẹ́ kí n sáré gbé fídíò bàbá Professor Banji Akíntóyè, fídíò tí wọ́n ṣe tán fi dúpẹ́ lọ́wọ́ yín, tán dẹ̀ fi bá yín sọ̀rọ̀ pé kẹ́ fọkàn balẹ̀ pé a máa gbà. Ẹ sáré, ẹ jẹ́ ká jọ wò ó. Mo tún padà bọ̀ o. Sọ ti yá?
Ó ti yá.
Tó gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbi tẹ́ tí mo wà káàkiri àgbáyé, Ọmọlúkà yín rèé o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, ẹ̀yin tí ẹ̀ ń pè wá pé báwo ni bàbá wa ń kọ́, ṣàlàáfíà ni wọ́n wà. Mo promise yín, mo ní mo máa dọ̀dọ̀ bàbá láìpẹ́. Ẹ̀ mo ń sọ fún yín lánàá, mi ìfẹ́ sọ fún yín pé ìmí ìpè máa wà lọ́dọ̀ bàbá mi. Mo dẹ̀ ti dọ̀dọ̀ bàbá mi o. Mo sọ fún yín pé mo ní bàbá ju gbogbo yín lọ, èmi ni mo ní nǹkan mi jù yín lọ. Mo wà lọ́dọ̀ bàbá mi sìn. Bàbá, ẹ kí gbogbo ọmọ Yorùbá pápátá, ẹ sọ fún wọn pé kókókó lára ọ̀tá yín lè kò sí kankan o.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ti yanjú gbogbo nǹkan tá a ní ìdí fún wa. Ó fún mi ní ara tó strong, tó healthy, and a mind that is clear. So we are ready for the war to liberate our nation. When I say war, I mean the struggle itself. It has been a war from the beginning, but we must now raise the level of it up. Because this time, this is our time to take our country. Mo kí gbogbo yín o. Ẹ kú iṣẹ́ o, mo mọ̀ pé ẹ ti ready. Èmi bàbá yín náà ti ready. Ọmọ mi Sunday Igboho is ready.
Ready.
Ó ṣe kúrò lọ́dọ̀ mi nísìnyí ni. We are ready. The Yorùbá nation is ready. Thank you very much. Kò sí aburú kankan, kò rẹ̀ mí.
Kò ní ju bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ lẹ bàbá ti bá yín sọ̀rọ̀ lánàá ní Yorùbá World Media.
Kí kálukú lọ ready.
Mo kàn fẹ́ ní kẹ́ tún rí, kẹ́ gbọ́.
Kálukú lọ ready. Ẹ ronú sí dáadáa, kí ni nǹkan tí máa ní ìdí níjọ́ tá a bá step out. Kó bẹ̀ sí prepare ẹ̀ báyìí sílẹ̀. Ọlọ́run á dúró tì wá o. Ọlọ́run á dúró tì gbogbo yín o.
Àmín.
Ẹnìkan kan lára yín ò ní fẹsẹ̀ kọ́ o.
Àmín.
Ẹnìkan kan lára yín ò ní kó àgbákò kankan o.
Àmín. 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 Àmín.
Ẹ má bẹ̀rù. Ọmọ Yorùbá, ẹ má bẹ̀rù. Ó ti dójú ẹ̀ o, a gbọ́dọ̀ jáde kúrò ní Nàìjíríà very urgent. Mo kí yín o.
Ẹ ṣé, thank you so much.
Ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun sir.
All right.
Ẹ ṣeun. Bó ṣe rí òun lẹ ti wò yẹn, bàbá ló ṣẹ̀ṣẹ̀ bá wa sọ̀rọ̀ yẹn. Ṣé mo sọ fún yín lẹ́ẹ̀kan, ẹ Kútọ́nù ò kì í jìnnà lẹ́sẹ̀ tèmi, kí bàbá tèmi ni mo ti débẹ̀, má tún wò ó, ṣàlàáfíà lẹ́wà bàbá. Bó ṣe rí nìyẹn. Orí ọ̀fẹ́ Ọlọ́run, orí ọ̀fẹ́ ẹ̀yin wọ̀nyí náà ni. Bẹ́ẹ̀ yín lẹ sọ pé Ọmọlúkà gbà táwa náà fi ń rí, fi ń tá a fi ń gbé mọ́tò, tá a fi ń lọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ ọba tó dá wa. Ẹ tún jẹ́ kí n tún fi fídíò tí Ọláyọmí Kóìkí, ìyẹn White Lion, tóun náà tún fi sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká waste, ẹ tún sáré wò yẹn náà ní kíá, ní kánmọ́nkébé, ẹ má jẹ́ ó pẹ́, ẹ sáré wò yẹn náà.
Mo kí ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín dáadáa. Láti ní confirmation, èmi á máa jẹ́
Ọmọlúkà Ọmọjọwọ Victor, Ọmọlúkà yín gangan tí ò pé méjì.
Èmi ní ọjọ́ 6 nínú oṣù kẹta ọdún 2025, Kútọ̀nù ló ń pè bíbà.
Kútọ̀nù.
Èmi á máa ní Áfíríkà.
Áfíríkà.
Níbi tílẹ̀ Yorùbá ti fi dìde, tó dẹ̀ gbọ́dọ̀ dìde. Ọ̀pọ̀lọpọ̀ ní kí nìdí tá a tẹ̀ ṣe ń fẹ́ Yorùbá nation? Ọ̀pọ̀ tẹ bá ń ṣètò, wọ́n á máa béèrè Kí nìdí?
Oríṣiríṣi question. Kí ni kí lẹ fẹ́?
Ẹlòmíì béèrè pé ǹjẹ́ ó ṣeé ṣe, ṣó possible?
Tó tiẹ̀ ṣeé ṣe gan.
Ẹlòmíà ní ọ̀nà wo lẹ fẹ́ gbà tẹ fẹ́ fi gbà? Ẹlòmíà ní tá bá débẹ̀, àwọn wo ló máa máa ṣèjọba? Mo ní ẹ jẹ́ ká kọ́kọ́ mú lẹ́yọ kọ̀ọ̀kan. Nǹkan mẹ́ta la kọ́kọ́ fẹ́ fi gbà: patriotism, bravery àti courageous. A gbọ́dọ̀ ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn pé sí brother mi, owó ń ṣe ẹ̀rí fake ní Buhari àwọn tó fi ṣe, mo máa ń fẹ́ check.
Orí tí ẹ ò bẹ́ẹ̀ ni Ọmọlúkà ní omi ṣe bí ṣe mú bí ṣe bẹ́ẹ̀ bí o.
Because Buhari là kàn ń gbọ́ríṣiríṣi.
Bẹ́ẹ̀ ni, mi ì ṣe robot, Ọmọlúkà ni.
So ohun tó ṣẹlẹ̀ ni pé gbogbo ọmọ Yorùbá nílé, lákọ̀ọ́kọ́ ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ àwọn home based media.
Ṣe ẹ̀yin náà lẹ́ encourage wa, the White Lion.
Àwọn home based media, àwọn wọ́n on the ground Tó o bá tẹ̀ gbé gbogbo ọ̀rọ̀ sọ délẹ̀, ìgbà ìfíà pé nǹkan kan lè ṣẹlẹ̀, wọ́n ṣì ń sọ̀rọ̀.
À ń sọ.
So
ẹnìkan dẹ̀ lè gbóhùn má gbogbo wa lẹ́nu.
Láti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin diaspora dáadáa, ẹ má fi home base media sílẹ̀. Ṣe mọ̀ pàwọn táwọn diaspora is a different ball game. Lákọ̀ọ́kọ́, the expense láti run media, èdè a máa sọ pé kò easy. Ó wá bá wa ní Kòtọ́nù, ó náwó ni àfúnlówó, so àkọ́kọ́ gbọ́dọ̀ understand it. But ká tó wá tẹ̀síwájú, 2025 yìí, nǹkan kan máa ṣẹlẹ̀.
Ẹ ṣe àwò.
Èyí tó fẹ́ ṣẹlẹ̀ ní 2025 ni pé a ní inalienable right, ẹ̀tọ́ ni. A bá federal government jà, èmi á máa ní àtẹ̀fẹ́ràn Tinubu.
A fẹ́ràn ẹ̀ torí bàbá wa ni.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé àwa gan la fẹ́ yọ nínú ewu tó wà. Ṣe làwọn Fúlàní wọ́n di ìsàlẹ̀ yẹn mú báyìí. Òun gan ọ̀ṣù bó ṣe ń lọ ní 2027, àwọn ọ̀dẹ̀ lè jẹ́ kó fi tiẹ̀ kó bá wa. So yìí la ṣe ń sọ pé kò ń ṣe nínú Ondo State nìkan ni rally máa ti jáde. Bàbá wa Professor Alana, wọ́n sọ̀rọ̀ lánàá lórí world media. Wọ́n ní tó bá ti ní ká jáde, má tún sọ pé ò lè jáde mọ́, right ẹni. Àjáde àdàlúrú o, àjò kankan àbàkan jẹ́ ọ, ẹ mọ̀ pé mo ń tẹnu mọ́, but a fi jáde pé ká béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ federal government, Kájọ wájọ jókòó ní neutral ground kan yanjú ẹ̀, olúkálukú máa lọ, because 2014, a gbọ́dọ̀ máa tẹnu mọ́ yẹn.
Government. Bẹ́ẹ̀ ni o, ló ti yẹ ká lọ.
Jonathan ló ti expire, ó fẹ́
Ó ti sọ, Jonathan sọ, former president Nàìjíríà, ó sọ.
Ó ní the
Mo ti play ẹ̀ fún yín nínú program mi.
1914 amalgamation has expired and it is time we cut this kola And renegotiate.
To renegotiate.
Àwọn tó ń béèrè fún restructuring, àwọn náà mọ̀ pé kò lè possible. Kọ́nà fọ́run kẹ́ bàbá wa Ayọ̀ Adébánjọ, a rí wọn, wọ́n confirm ẹ̀ pé kò ń ṣe tó lè possible, but wọ́n kàn ń béèrè. But àwa tá à ń béèrè under the leadership of Professor Adebanji Akintoye and the rest of the groups and our warrior, our Ìgbòho Elédùmarè.
Akintoye Unputable of Yorùbá land.
Ọlọ́run máa ń ṣe ẹ̀dá ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ọlọ́run ló fi kẹwàá, a gbọ́dọ̀ abuse ẹ̀, a gbọ́dọ̀ rí lò dáadáa. Ìdí tí a ṣe ń sọ fáwọn èèyàn pé a gbọ́dọ̀ múra, tá a bá ní ká lọ múra, a ní a fẹ́ múra, a fẹ́ lọ jà, a fẹ́ béèrè ẹ̀tọ́ wa. Tó bá ti ní ká jáde fún mega rally ní 2025 yìí, a gbọ́dọ̀ jáde. Àwọn olùkà, ẹ bá mi kí àwọn aráalé.
Lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, èmi ni mo ṣoríire jù lénìí. Brọ́dà mi Ọláyọmí Kóìkí, àwọn tó jẹ́ pé àwọn gangan la wò tí a fi gbé ìgbésẹ̀ táwa náà ń gbé, àwọn ni wọ́n encourage wa, àwọn náà inspire wa, àwa ni àwọn gangan la tẹ̀lé. So inú mi dùn pé mo pàdé wọn lénìí ní Kútọ́nù. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, a kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé.
Yorùbá Nation.
Yorùbá Nation ló go. Tó kò ní ju bẹ́ẹ̀ lọ, bó ṣe rí òun lẹ̀ ti gbọ́, ẹ ti gbọ́rọ̀ lẹ́nu Ọláyọmí Kóìkí. Ìyẹn ni pé kóníkálukú ṣe kí ni, ẹ lọ múra, rally ń bọ̀, mega rally, rally, rally tó máa ọ̀gbálẹ̀gbára wélélé, ó yàtọ̀ sáwọn ilé tá a ti ń ṣe sẹ́yìn o. Eléyìí tó máa lágbára gan ni o. Go and get yourself prepared, torí pé kí ni, rally ń bọ̀. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dénú àdòdìdì. You are a youth and you want a very good and better future for yourself and for your children and your children children unborn. Tó bá fẹ́ fún wọn, bí mo ṣe sọ, wàá jáde kájọ polongo ìta àgbédání yìí pé Yorùbá Nation la fẹ́. Kò sí nǹkan méjì jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ìwọ tó dẹ̀ gbé ọwọ́ tó fi wo fídíò yìí, tó tún fi pín in, bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, o ò ní sunkún lórí ọmọ, o ò ní ṣọ̀fọ̀ lórí ọmọ, nítorí pé o tiẹ̀ wò mí ṣe láàánú, o pín fídíò yìí pé káwọn èèyàn lè wò, káwọn náà kẹ́kọ̀ọ́. Lágbára Ọlọ́run, o ò ní fọwọ́ yẹn, o ò ní fi gbọ́mọ sí ẹ o. Gbogbo ohun tó bá dáwọ́ yẹn lé, ó máa máa yọrí sí rere ni. Ìwọ tó dẹ̀ tí ìpín, túbọ̀ bá mi pín. Ọlọ́run á dá sọ̀rọ̀ tiẹ̀ náà, ojú ò ní tiẹ̀, ọ̀tá ò ní yọ̀ ẹ́, wàá gbélé ayé ṣe rere. Yorùbá Nation yẹn máa ṣojú ẹ, aṣojú tèmi náà Lágbára Olódùmarè, lágbára ọba tó láyé. Ìgbòho ṣà májàsọlá, ó ní kí n kí gbogbo yín, ó ní kí n kí yín, ó ní kí n kí yín. Ẹ wò, kí n tó wá máa lọ, rí dájú pé o pín fídíò yìí o. Jẹ́ kí n wò bóyá fídíò eléyìí tá a ṣe lọ́dọ̀ olóyè bóyá ó wà ń bẹ̀, kí n gbèsè kẹ́yìn náà ṣe kí ni kẹ́ ẹ jẹ gbádùn ẹ̀. Mò ń bọ̀.
Mo dúpẹ́. Ọpẹ́ tí mo dún ni pé a tún láǹfààní àti ríra.
Ríra wa kò ní
Torí pé tá a bá ṣì ń ríra wa, ọpẹ́ kan ni. Ọpẹ́ tá a wá ń dún ni pé ní ọjọ́ 6 nínú March 2025, mo tún láǹfààní àti rí Ọmọlúkà.
Ọmọlúkà. Èmi náà láǹfààní àti rí White Lion.
Àwa dúpẹ́ fún gbogbo èèyàn ọmọ Yorùbá. Oríṣiríṣi ti ṣẹlẹ̀, kò lè ṣeé ṣe, ó máa bọ́ sí ó fò fẹ́ǹsì ní 2021, Ìgbòho sá lọ ní Kóìkì sá lọ ní ó dá àti sá padà.
A tún ti sá padà o. Iṣẹ́ ń tẹ̀síwájú o, a ti sá padà o.
Ẹ bá kọ́kọ́ kí gbogbo àwọn tó lọ sí Èkìtì ní kíákíá.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá tí ẹ dìde lọ sí ìlú Èkìtì, including myself, tá a jọ lọ láti ṣe àṣeyẹ ìkẹyìn fún màmá wa, late Mrs. Julia Akintoye. Mo sọ fún yín, mo ní màmá yìí dúró tì wá gidigidi, wọ́n dúró bí abiyamọ tòótọ́ fún ìran Yorùbá. Mo dẹ̀ dúró dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wá pátápátá, tẹ́ ẹ tún fayọ̀ padà. Àgbọ́ ìró ibi sẹ́nikẹ́ni, àgbọ́ accident, àdẹ̀gbọ́ wàhálà. Ògo ni fọ́lọ́run. A dúpẹ́ lọ́wọ́ yín. White Lion ló ní kí n kí yín, ó ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà yín ló dẹ̀ ń sọ̀rọ̀. Kútọ́nu láwà.
Káwa máa lọ múra fún
Ká lọ máa múra fún mega rally.
Àròlé Odùduwà ní fàájà.
Fa
Àjà bọ̀, a máa fàájà.
Fàájà, ṣùgbọ́n kò sí já.
Ẹ lọ múra.
Ẹ lọ múra.
Èèyàn lè jẹ ewédú kó lo fẹ́ǹsì.
Kólófẹ́nsìkì jẹ̀fọ́.
Àìbáyé báyìí nìyẹn.
Dédé ni gbogbo ẹ̀.
Yorùbá nation.
Ajẹ́pọ̀ ni. No going back.
Bàbá Akíntóyè ní Yorùbá nation.
No going back.
Ìgbòho ní Yorùbá nation.
No going back.
Káyọ̀dé Mọ́lá ní Yorùbá nation.
No going back.
Àwọn ọmọ Yorùbá gan wá ní
No going back. Yorùbá nation ní no going back.
Àṣìṣe fún wa. For life.
Thank you.